Saw Baba Mohbad at Justice at Brekete, she wanted to now start lying to people on her platform that, hey, àti gbé wọn síbẹ̀. That was why Bossman told me that no, this is not good. I shouldn't allow this girl to be going everything she wants to just be coming to talk, talk, talk on the social media. This bragging is too much. Bossman is the one that insisted that tell people what happened. I said, leave her, because ẹ̀yin lẹ ló ń gbọ́ nǹkan tó ń sọ. Abirùn lọmọ yìí, eyín já mi lójú kẹ eyín brùnpa eyín tí ò já mọ́ nǹkan kan lójú tèmi. Wọ́n ní no, tell people. Then that's my friend. Ibi tára ara wa ta ó dùn ún. Ó really pain yẹn into the bone marrow. Ṣe ló dà pé because ó ti lọ ń fọ́ fún wọn níbẹ̀ yẹn bẹ́ẹ̀ ni pé aláta tóun rán lọ tí yẹn ò mú nǹkan kan bọ̀ àti ju ara wọn lọ ni wọ́n bá lọ àìmú nǹkan kan dé ni. Kó ti rò pé kò mọ bí bàbá ṣe débẹ̀, kò mọ̀ pé ó involve mi. Múyìwá ò kì í lè sọ fún anything that involve me, kò kì í lè sọ fún, because that one is a coward, is a hypocrite, is ajẹnilẹ́sẹ̀, is arágàbàgebè, is ọkùnrin tí ò ṣe bí ọkùnrin, èèyàn bí obìnrin ni.